Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ìyẹn jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation, no going back. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin èèyàn mi pátápátá láṣálẹ́ yìí. Mo kí wa pé a kú àtàárọ̀, a kú iṣẹ́ ìlú, ojú ò ní tì wá, à ní dààmú lórúkọ Jésù, ọkàn wa á balẹ̀. Mo kí bàbá mi, bàbá Bánjí Akíntóyè, grandpa wa, bàbá dáadáa tó ń fẹ́ ìlọsíwájú fún àwa ọmọ, tí wọn ò fẹ́ kí á gbé ìgbé ayé ìnira. Bàbá tó ro ọjọ́ ọ̀la tiwa àti tàwọn ọmọ wa. Mo kí yín pé ẹ kú iṣẹ́ ìlú, bàbá. Ní agbára Ọlọ́run, àní wá yín tì. Ẹ̀yin ni Serubábélì náà tòlúwa ń sọ wípé ọwọ́ Serubábélì ló bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Ó ní òun náà ni yóò sì parí rẹ̀. Lórúkọ Jésù, mo pàṣẹ ní agbára ẹ̀jẹ̀ Jésù wípé ìbẹ̀rẹ̀ tẹ́ bẹ̀rẹ̀, ẹni ẹlẹ́ni ò ní jẹ iṣẹ́ ọwọ́ yín. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ ti bẹ̀rẹ̀ dáradára, játijàti ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín, bàbá. Ẹ̀yin náà lẹ máa kó wa dé ilẹ̀ ìlérí lórúkọ Jésù ní agbára Ọlọ́run alààyè. Mo dẹ̀ kí ọ̀gá mi, Olóyè Sunday Ìgbòho, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, ọmọ ládélàdéládé. Mo kí yín o, ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ ìlú lórúkọ Jésù, mi ò ní wá yín tì. Ẹ̀yin náà ò ní wá wa tì lágbára Ọlọ́run. Ẹ ti bẹ̀rẹ̀ dáradára, ní agbára Ọlọ́run, ẹ parí ẹ̀ dáradára. A ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá wa tì. Ojú ò ní tì yín. Tá a bá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó ní sẹ́bẹ̀ ṣe bẹ̀rẹ̀ yìí, tó lóun ṣe tán láti já okùn ẹ̀mí yín, Ọlọ́run á bá wa jókùn ẹ̀mí onítọ̀hún lójijì lágbára Ọlọ́run. Ọlọ́run á fẹ̀mí wọn pààrọ̀ tiyín lágbára Olódùmarè. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, ní agbára Ọlọ́run, ẹ̀yin náà lè máa kó wa délẹ̀ ìlérí. Ọwọ́ yín ló máa kó wa délẹ̀ ìlérí. Ẹni ẹlẹ́ni ò ní jẹ iṣẹ́ ọwọ́ yín o ní agbára Ọlọ́run Olódùmarè. Gbogbo àwa tá a wá ń tẹ̀lé yín lọ́tùn lósì, lọ́mọdé lọ́kùnrin lóbìnrin lágbàlagbà, ẹnikẹ́ni nínú wa ò ní sọnù mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin náà wà ní sọnù mọ́ wa lọ́wọ́ lágbára Ọlọ́run Olódùmarè. Ó ṣe máa rí nìyẹn ní agbára Ọlọ́run. Nígbà tásìkò bá tó tán máa ta àsíá ilẹ̀ Yorùbá, a ní fi yín ṣàwátì, ẹ ní fàwa náà ṣàwátì agbára Ọlọ́run. Mo wá kí gbogbo ẹ̀yin ọ̀gá mi nínú sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá. Mo kí yín pé ẹ káalẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú lágbára Ọlọ́run. Ojú ò ní tì yín, ìdààmú ò ní tọ́ sẹ́nikẹ́ni nínú gbogbo wa. A ti bẹ̀rẹ̀, Ọlọ́run á bá wa parí ẹ̀. Ọlọ́run aláṣeyọrí á darapọ̀ mọ́ wa. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátá. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín torí ìfẹ́ lẹ ní sí mi tẹ́ ẹ fi ń darapọ̀ mọ́ mi, tẹ́ ẹ fi ń wò mí, àtẹ̀yin tẹ́ ẹ ń wò mí lọ́wọ́lọ́wọ́, àtẹ̀yin tẹ́ ẹ padà máa wò mí, àtẹ̀yin tẹ́ ẹ tún sì máa wò mí létà lágbára Ọlọ́run. Ọlọ́run á bá yín ṣiṣẹ́ yín láṣepé. Ọlọ́run àṣeyọrí á darapọ̀ mọ́ yín o. Mi ì ní wá yín tì. Ju bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi lọ, Ọlọ́run á fẹ́ràn yín jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ẹ má bínú, ó tó jọ́ mẹ́ta. Ẹ kú jọ́ méjì mẹ́ta kan, ó ní bó ṣe jẹ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí YouTube, mo ti ń rí yín o. Ẹ̀yin tí Facebook, ẹ máa bá mi like, ẹ máa bá mi love, kẹ́ ẹ dẹ̀ máa bá mi share ẹ̀ lógúnlógún, ẹ bá mi share ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìròyìn ayọ̀ náà la mú tọra wa wá. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ti ń gbọ́ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ibi tó kù sí, a fẹ́ kí gbogbo wa ká ṣe é, kí gbogbo wa ká darapọ̀, ká ṣe nǹkan yìí kó yẹ wá lágbára Ọlọ́run. Ó ti yẹ wá, kò ní í yẹ̀ ẹ́ lẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè. Ó ti yẹ wá, kò ní í yẹ̀ ẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á darapọ̀ mọ́ yín bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi. Ojú ò ní tì mí, ní wá yín tì. Owó tẹ́ ẹ wá fi ń ra data, Lágbára Ọlọ́run á máa bá mi pèsè fún yín. Àpò yín ò ní gbẹ, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Tó bá ń kan àpò báyìí, owó gidi ló máa máa mú jáde. Torí èmi ò ní sọ pé ẹ̀ ní mọ́bẹ̀ o. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ẹ̀yà ara yín ò ní fi yín lẹ̀ lọ́run lágbára Olódùmarè. Gbogbo ẹ̀yin ọ̀gá mi, mo kí yín, ẹ ṣé, ẹ kú iṣẹ́ ìlú. Lágbára Ọlọ́run, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, à ní sọ̀rọ̀ sọ. Gbogbo yín mo kí yín pátápátá pátápátá pátá láì dé nìkan kan sí, àtẹ̀yin tẹ́ ẹ wà nílé, àtẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn odi. Lágbára Ọlọ́run, wọn ò ní gbókùú yín wá ká wa mọ́lé o. Ojú ìgbàgbọ́ ò ní tí gbogbo wa o, àdúrà wa gbà. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lálẹ́ yìí ò pọ̀. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kí gbogbo wa ká jọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Kí la fẹ́ sọ? Òun ni lórí program kan gbogbo wa la ti rí. Ó yẹ kémi náà ti ṣe program lórí ẹ̀ lánàá, ṣùgbọ́n ó pẹ́ mi kí n tó ti ilé ìjọsìn mi dé lánàá. Ó pẹ́ díẹ̀ torí mo tún lájọ̀dún kan tí mo lọ. So ilẹ̀ ṣú díẹ̀ kí n tó dé. Ìgbà tí mo dé máa fi dé, ó rẹ̀ mí díẹ̀. So àtàárọ̀ náà, a ṣá máa jẹun àti wá fẹ́jẹfẹ́jẹ lọ. Lágbára Ọlọ́run, àti jẹ àti mu ò ní nira fún gbogbo wa. So nídìí èyí, lálẹ́ yìí, mo gbọ́dọ̀ jáde. Ẹ bá mi like, ẹ bá mi love ẹ, kẹ́ ẹ dẹ̀ bá mi share ẹ kó délé kó dóko. Torí pé gbogbo wa la fẹ́ kí gbogbo wa jàǹfàní ẹ̀. Lágbára Ọlọ́run Olódùmarè, ojú òde ní tì wá. Lágbára Ọlọ́run. A ti bẹ̀rẹ̀, Ọlọ́run á darapọ̀ mọ́ wa. Ẹ̀yin olórin kan ló kọrin, ó lẹ́ni tí ò léèyàn, ó lá lọ́lọ́run. A léèyàn, a lè ní máa ràn wá lọ́wọ́, ṣùgbọ́n àwa fúnra ra wa. Tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, tá a ti gbé nǹkan wa, àwa ọmọ Yorùbá a dẹ̀ ń gbẹ̀yìn níbi nǹkan rí. Tá a bá ti kára bọ̀ báyìí, Ọlọ́run máa ń bá wa gbé ni. Torí program tí bàbá wa ṣe ní ìjẹta, in fact, ó yà mí lẹ́nu débi pé nǹkan tí gbogbo wa ò rò gan lọ́lọ́run ṣe. Lọ́lọ́run ṣe, Ọlọ́run ṣèyanu nínú gbogbo nǹkan yẹn débi wípé gbogbo wa gan à ń lanu ni. Kí ni program náà rèé? Ẹ wá Ọ̀rànmíyàn tí bàbá gbé jáde fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kò yẹ kó sí ọmọ Yorùbá kan tí ò ní lọ́wọ́ nínú ẹ̀, ní ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ọmọ ọkọ gidi là ń wí o. Ọmọ ọkọ, ṣé mọ̀ pé bí àṣà ẹnìkan a jọ ń sọ̀rọ̀ ńjọ́ kan, ó ní ìran mẹ́ta nìran ọmọ Yorùbá. Mo ní ìran mẹ́ta, ìran mẹ́ta, ìran mẹ́ta bí ìran mẹ́rin, ó ní ìran mẹ́ta. Mo ní kán sọ kìíní, ó ní mo ṣe. Ó ní ìran kìíní ni àwọn, ó ní ṣá mọ̀ pé láyé àtijọ́, àwọn bàbá wa àtijọ́, wọ́n máa ń ṣe iṣẹ́ ọlọ́dẹ. Wọ́n máa ń ṣiṣẹ́ ọlọ́dẹ. Ọdẹ ni wọ́n ń ṣe látijọ́. So tàbí kí wọ́n lọ rìn àjò jagunjagun. Tí wọ́n bá lọ jagun, ó ní ìmíì kan tó dé, wọ́n lè ti, Fúlàní lè ti wọlé tọ̀ ìyàwó ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé báwọn bá dẹ̀ ti dé tàìdé, bàbá tó ti lọ látijọ́ yìí ló máa ki ìyàwó mọ́lẹ̀ ló máa rọ́ọ̀lù. Ó lọ́mọ àlè. Ó láwọn ọmọ àlè tó jẹ́ pé ọ̀tọ̀ ni ẹni tó so wọ́n síbẹ̀, bàbá kan ṣe lé ni. Mo ní ìyẹn kìíní. Ó ní àwọn èkejì, ó ní àwọn ni àwọn ọmọ tí ó jẹ́ wípé wọ́n wá, àwọn tí wọ́n fẹ́, tí ó jẹ́ ọmọ Yorùbá obìnrin tó lọ fẹ́ àjòjì gòdògbò tó bímọ fún un. Ṣé ẹ mọ̀ pé ìyá ní Yorùbá? Ó láwọn yẹn kan. Ó láwọn kẹta ni ọmọ ọkọ tó jẹ́ bàbá ló, bàbá fúnra rẹ̀ ló fẹ́ ìyá ẹ̀ bí wọ́n ṣe ń fẹ́ obìnrin tó dẹ̀ bí gangan gan fún un, tó jẹ́ bàbá ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ Yorùbá. Ó ní so ó ní nídìí èyí, ó ní ìran mẹ́tẹ̀ẹ̀ta làwa mẹ́tẹ̀ẹ̀ta tá a wà ní, àwa tá a wà nínú Yorùbá Nation. Ó ní so kò wá sọ́gbọ́n, ó ní kí ìbí kálukú má rò ó. So nídìí èyí, kí ni mò ń fàyọ láàárín yẹn ni wípé àwọn ọmọ Yorùbá gidi tó jẹ́ Yorùbá ní bàbá wọn, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, òun ni mò ń bá sọ̀rọ̀. Nítorí a ti ń rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tí wọ́n ti ń ṣẹnu yánmọyànmọ, tí wọ́n ní wọ́n tún ti dé o, wọ́n fẹ́ máa gbọ́, èmi ò mọ iye owó tí wọ́n béèrè lọ́wọ́ wọn. Mi ò mọ ẹni tó pè wọ́n sọ̀rọ̀. Àwọn ọmọ ọkọ la pè sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọn ò dẹ̀ sọ pé àwọn ò gbọ́. Gbogbo àwọn ọmọ ọkọ tá a pè sí ni wọ́n dẹ̀ ń bá wa dá sí i. Ní àwọn bàbá dáadáa, àwọn ìyá dáadáa, àwọn ìyá tí wọ́n dùn bí ọyàn, Tí wọ́n ń fẹ́ wípé kí ìran Yorùbá kó kúrò nínú ìṣẹ́ àti òṣì, ká kúrò ní oko ẹrú tí wọ́n fi wá sí. A wà nílẹ̀ bàbá wa, a tún ń ṣe bí ẹrú. Àwọn ìyá yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ti jẹ́ pensioner ni wọ́n, tí wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n ti fọwọ́ tì, tí ilé ti ń wù wọ́n láti wá sílé. Tí àwọn bàbá yìí, àwọn ìyá yìí dẹ̀ ń dúpẹ́ sẹ́wọ́n níyẹn, àní àfi kí kinní kó ṣeé ṣe, àfi kí kinní kó ṣe kíni, kó ṣeé ṣe. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí òrùngbẹ ilé ti ń gbẹ, tí wọ́n dúró pé sẹ́wọ́n níyẹn, aláwa ti ṣe tán àti dúró tán. Àwọn ọmọ Yorùbá tó dúró tán ni mò ń bá sọ̀rọ̀, kì í ṣe àwọn ọmọ àlè, torí ọ̀tọ̀ lọmọ àlè, ọ̀tọ̀ lọmọ ọkọ. Tẹ́ ẹ bá rí ọmọ ọkọ níbì kan, tá a bá gbé nǹkan kan sílẹ̀ tá a rí pé ó lè ṣe àǹfààní fún wa nínú ohun tí à ń ṣe, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo wa a máa máa súré mọ́ ni. Àwọn ọmọ ọkọ máa máa súré mọ́ ni pé à kíní ìgbọ́dọ̀, wọn ò ní fẹ́ kó bàjẹ́. Wọ́n á dúró nídúró pé sẹ́wọ́n nìyẹn, àní kò gbọdọ̀ bàjẹ́ lójú tiwa, kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n tá ẹ bá rí ọmọ àlè, ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Ọmọ àlè, bó bá lè bàjẹ́ kó bàjẹ́, bó bá lè fọ́ kó fọ́ ni. Ìlú kó bàjẹ́ ni wọ́n máa máa lù. Inú wọn làwọn ará wa òkè ọ̀hún tó jẹ́ wọn kò sí ìtó kàn wọ́n, bó bá lè fọ́ kó fọ́ ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ó ti ń dára, kò ní bàjẹ́ lágbára Olódùmarè. Àwa ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti bá wa ṣe. Àti ìgbàlẹ̀ wa o, tán bá láti gbalẹ̀ wa, ẹ sọ fún wọn pé irọ́ ni wọ́n pa. Ṣùgbọ́n àwa mú a ní ìgbàgbọ́ pé Ọlọ́run máa gbà fún wa pẹ̀lú ìgbìyànjú wa, pẹ̀lú ìgbìyànjú wa, ó di dandan a máa gbà lágbára Ọlọ́run. Torí nígbà tá a bá láti gbà rí, tí Fúlàní ò tí kúrò lórí ilẹ̀ wa, àti ìlófin ilẹ̀ wa, owó Nàìjíríà la ṣì ń ná, oúnjẹ Nàìjíríà là ń jẹ, gbogbo nǹkan Nàìjíríà là ń lò, ọlọ́pàá Nàìjíríà kò tí ì yá àwọn èèyàn mú, sójà Nàìjíríà, kọ́sọ̀mù Nàìjíríà, kò sí nǹkan kan tó jẹ́ ti Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, ká máa pariwo pa àti gbà. Téèyàn bá ń tan èmi, èmi ò ní í tanra mi o, èmi lèmi sọ o. Téèyàn bá ń tàn mí, tó o bá ń tàn mí, ṣe lèmi fúnra mi máa má bẹ́là dání tí máa tàn, tó o máa rí pé èmi náà tan nǹkan kan dání. Bẹ́ẹ̀ ni, èmi ò ní jẹ́ kéèyàn tàn mí wọnú iná láyé. Àti gbalẹ̀, níbo la ti gbà? Àì tí ì gbà, ṣùgbọ́n a gbàgbọ́ pé a máa gbà lágbára Ọlọ́run Olódùmarè. Bó ṣe máa rí nìyẹn. Torí ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a ò rí, ṣùgbọ́n tí à ń retí. Àwa nígbàgbọ́. Èmi dẹ̀ ń sọ fọ́lọ́run mi lójoojúmọ́ pé ní ìran tèmi yìí o, la máa gba Yorùbá Nation. Ìran tèmi yìí la máa gba Yorùbá Nation. Èmi o, kì í ṣe lẹ́yìn tèmi. Ẹlòmíà pé ó lè ṣeé ṣe, kó jẹ́ àwọn ọ̀ràn àwọn ọmọ àwọn, ó ṣeé ṣe kó má jẹ́, èmi ò fẹ́ rú ẹ̀. Èmi ti bẹ̀rẹ̀ ní ìran tèmi yìí la máa gba Yorùbá Nation. Tèmi náà máa jẹ́ ń bẹ̀ dáadáa kí n tó fi ìtókù lẹ̀ dánmọ́. Bó ṣe máa rí nìyẹn. Bíbélì mi ní ohun tó o bá fẹ́ jẹ́ kó di mímọ̀ fọlọ́run. Ohun tèmi fẹ́ lèmi ń béèrè. Bí mo dẹ̀ ṣe gbàgbọ́ pé ó máa rí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nìyẹn pé ní agbára Ọlọ́run ó máa ṣojú wa, àjọ máa jèrè ń bẹ̀ ni. Nígbà tí bàbá tí wọ́n gbé kíní tí wọ́n kọ́kọ́ gbé jáde fún wa pé ẹ wá Ọ̀rànmíyàn, èwo tún ní tí bàbá tún gbé jáde, ṣùgbọ́n àwa náà ò wá mọ̀ pé oyin mọmọ ni, ó dùn, oyin mọmọ àdùn ni. Nígbà tí wọ́n wá ṣe, tí wọ́n ní a máa launch ẹ̀ yẹn níjẹta ní ìjọ Saturday tá a launch kíní yẹn. Ah, in fact, orí mi wú, inú mi dùn. Níjọ́ tí mo ti wà nínú Yorùbá Nation agitation, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, inú mi ò dùn tó yẹn rí. Níjẹta yẹn, inú mi dùn, ara mi yá gágá pé ha, a ṣẹ̀ ń já gbangba ayọ̀ bọ̀, tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, a máa já gbangba ayọ̀. Ojú òde ní í tì wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa lọ́wọ́ sí i, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Gbogbo orí kọ̀ọ̀kan tó kù lẹ́yìn, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Kò sí nǹkan méjì, owó la máa lò, owó la máa ná. A dẹ̀ lólùrànlọ́wọ́. Àwọn tí wọ́n ti ń ṣe bọ̀ látẹ̀yìn, wọ́n ti ṣe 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 ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àpá ti ń kún wọn torí pé kí ni gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó kọ́kọ́ dìde, wọ́n dìde ní dìde pé a rí opportunity. Wọn gan ò kà sí nǹkan tí ó lè jẹ́ pé nǹkan tó ṣe kinní báyìí. Wọ́n ti rò nírò wípé pàápàá pàápàá ni. Ẹ̀ẹ́dẹ̀ jàjàgbara kan rí. Èyí tá à ń jà yìí kì í ṣe gáràjì la fẹ́ gbà.
Kì í ṣe ẹ̀yìn kìíní àìlà oko là ń jà sí, kì í ṣe local government la fẹ́ gbà, kì í ṣe state la fẹ́ gbà. Nation la pè é, nation la pè é. Ohun tá a dẹ̀ fẹ́ gbà tó jẹ́ nation. Ṣé ẹ mọ̀ pé kí èèyàn ti dín ẹran, kó mú ẹran yẹn, kó bọ̀, kó rọ̀ dáadáa, kó fàlùbọ́sà sí, kó fi magí sí, kó fi gbogbo nǹkan sí, kó wá bọ̀ kó rọ̀. Ṣé ẹ mọ̀ bó ṣe máa máa ta sánsán? Ṣé ẹ mọ̀ bó ṣe máa máa dùn lẹ́nu? Kẹ́ ẹ gbé, kẹ́ ẹ wá dín lóròró, kẹ́ ẹ gbé síwájú ẹnìkan, kó máa mú kó máa jẹ, kó máa mú kó máa jẹ, kó máa mú kó máa jẹ, kẹ́ ẹ wá ṣe tán, kẹ́ ẹ lẹ́ fẹ́ gbé níwájú ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ò ní dìjà? Yóò dìjà. Ó máa dìjà. So nídìí èyí, ìwọ tó wá fẹ́ gbé yẹn, níṣe ló máa fi sùúrù, ọgbọ́n ọgbọ́n, ẹ̀wẹ̀wà ló máa fi dọ́gbọ́n gbé kúrò níwájú ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, a lè sáré gìrì ìbàjà káwọ̀ ló pàṣà ká dẹ̀ yan kan pàló. Ìyẹn là ń sọ fún gbogbo àwọn èèyàn wa. Ọ̀rọ̀ wa ti gba sùúrù. A dẹ̀ ti ń ṣe sùúrù yẹn bọ̀ nìyẹn. A ti mọ̀ pé Ọlọ́run ti ń bá wa yanjú ẹ̀. Ọlọ́run aláṣeyọrí máa darapọ̀ mọ́ wa. Ó máa bá wa yanjú ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn àti àlàáfíà tí ò ní mú wàhálà dání. Bí àwọn bàbá ṣe ń bá wa ṣe, tí wọ́n ń dọ́gbọ́n ẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, tí wọ́n ń dọ́gbọ́n ẹ̀ wẹ́rẹ́ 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 yẹn, ó ti ń bọ̀ lójú ẹ̀. Ibi tá a gbé bá a dé yìí, gbogbo àwa tó kù, ojúṣe tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe é. Kí ni ìtumọ̀ ẹ̀wà Ọ̀rànmíyàn yìí? Ni wípé ibi tí oníkálukú wa bá ń gbé, ibi tí a bá ń gbé, gbogbo ọmọ Yorùbá ní gbogbo ìlú tá a bá wà, ẹ̀wà lẹ máa san, ẹ̀wà lẹ máa san. Bàbá tiẹ̀ tún wá, wọ́n ní àwa tá a wà ní Nàìjíríà, wọ́n ní ₦10 lóṣù. Ẹ jọ̀ọ́, ₦10 tí owó gúgúrú ni àbúrò ẹ̀pà? Ṣùgbọ́n bàbá yìí ò fẹ́ ní wá lára. Wọn ò ní wá lára rárá. Bàbá yìí ò ní wá lára. Torí gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ ẹ̀ gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé nípa ìpolówó tàbí nípa program tá a ṣe lórí ẹ̀, òun lọ̀pọ̀lọpọ̀ yín fi gbọ́. So nídìí èyí, gbogbo wa.
Odùduwà. Bákan náà láwọn ṣàfihàn ẹ̀ lórí Yorùbá World Media àti gbogbo ìkànnì tó sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara òmìnira Yorùbá. Ẹ̀wá Ọ̀rànmíyàn.
Kíní yìí ò live now.
A pe fund ní Ọ̀rànmíyàn fund.
Okay.
Kí ni ìdí 10 tá a fi sí 10 tá a fi sí yẹn ni pé ibikíbi tó bá ń gbé lórí
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn láti ẹnu, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ láti ẹnu daddy wa gangan gan, kó lè yé gbogbo wa, torí à ń rí i wípé mistake ń wà láàárín kinní yẹn lórí ní ọ̀pọ̀lọpọ̀ groups. Mistake ń wà ńbẹ̀. Àwọn kan ń sọ wípé ẹ ní group kan, àwọn gbọ́dọ̀ jọ dáwó papọ̀ káwọn jọ. Bẹ́ẹ̀ kọ́ lórí, bẹ́ẹ̀ kọ́ lórí. Ní ọmọ Yorùbá kọ̀ọ̀kan ní ohun tágbára ẹ̀ bá ká tí ò ní ẹ lára. Wọ́n wá ní ó kéré tán ₦10. Kò ṣáà lè burú fún èèyàn títí tí kó wá ₦10 tì lóṣù. Ó kéré tán. Ibẹ̀ la dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ tó ti yarí pé ₦10 owó igbó àbówó sìgá, kí làwọn fẹ́ fi ṣe? Àwọn máa máa dá wá 1,000. Àwọn míì ní ó dáa, kò burú. Àwọn máa dá hundred hundred naira lóṣù. Àtẹní àtèjì àtẹ̀ta ṣíṣe náà ní kóníkálukú. Àmọ́ wá burú tì àrírú ẹ̀rí, èèyàn ò gbọdọ̀ wá ₦10 tì lọ́mọ Yorùbá o, tó dẹ̀ pé o fẹ́ kí àwọn nǹkan tó ń ṣe, tó fẹ́ kó yọrí síbi tó gbé dà. Ọmọ Yorùbá ni ẹ́, àṣeyọrí Yorùbá ló dẹ̀ fẹ́. Kí ló dé tó ò ní follow nǹkan tí Yorùbá bá fẹ́? So nídìí èyí, ìyẹn la fi ń sọ wípé ẹ wá Ọ̀rànmíyàn yẹn, kí gbogbo wa ká ṣe kí ni, ká lọ́wọ́ sí i. Ẹ máa gbọ́ o.
Fund ní Ọ̀rànmíyàn fund. Ọ̀rànmíyàn. Kí ni ìdí 10 tá a fi sí 10 tá a fi sí yẹn ni pé ibikíbi tó bá ń gbé lórílẹ̀‐èdè ayé, ibikíbi tó bá ń gbé, nǹkan tó bá owó tó bá ná bẹ̀, mẹ́wàá ẹ̀ náà ló máa sí.
Ọ̀rànmíyàn fund. Lérílẹ̀ èdè. Mẹ́wàá ẹ̀.
Tó bá ń gbé Nàìjíríà, ₦10 lóṣooṣù.
₦10 Ten naira.
Tó bá ń gbé Amẹ́ríkà, $10 lóṣooṣù.
$10 lóṣooṣù.
Tó bá ń gbé Britain, £10 lóṣooṣù.
£10 lóṣooṣù.
Tó bá ń gbé Europe, €10 lóṣooṣù.
€10
Bẹ́ẹ̀ ni káàkiri ayé pátápátá.
Káàkiri ayé.
Àwa Yorùbá dẹ̀ káàkiri ayé, kò sí ìlú tá ò sí.
Bẹ́ẹ̀ ni, kò sí ìlú tá ò sí.
So nǹkan tí a fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ Níjọ́ Sátidé yìí ni.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti san owó ẹ̀wà tí ń lóṣù yìí, ẹ kàn sí bàbá wa Sam Oyèbáyọ̀ tí wọ́n jẹ́ YSDM Head of Finance lórí fóònù nọ́mbà wọn +44 793 959 3613, tàbí kẹ́kàn sí wọn lórí sam.oyebayo@ysdf.org. Ẹ̀wá Ọ̀rànmíyàn kájíjọ
Ká jìjọ pawọ́pọ̀, ká jọ ṣe. Gbogbo wa la gbọ́ bọ́n ṣe ṣàlàyé, bí bàbá ṣe ṣàlàyé ẹ̀ ní kọ̀ọ̀kan fún wa, tí ò dà wá láàmú, tí kò yọ wá lẹ́nu rárá rárá, owó tí ò ní wá lára, tí ó lè fi sí jù bẹ́ẹ̀ lọ, ó lè fi sí jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ó kéré tán ₦10. Owó tí ò tó, kódà bó bá mú ₦20 fò nígbàrà ní san nígbà lọ́wọ́ wọn á ní kò tó ra pure water mu. Wọ́n wá sọ pé ká dá ₦10. Níbẹ̀ la dẹ̀ ti ń rí àwọn ọmọ àlè amukun mẹ́kọ̀ọ́ kan tán tún ti ń sọ wípé wọ́n tún ti dé o, wọ́n fẹ́ máa gbowó lọ́wọ́ òun. Ẹ jọ̀ọ́, owó kí ni wọ́n gbà lọ́wọ́ yín? Owó kí ni wọ́n gbà lọ́wọ́ yín? A lẹ́ni tó máa ràn wá lọ́wọ́, ṣùgbọ́n káwa fúnra wa dẹ̀ ṣe kí ni, ká bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ká gbẹ́rù wa. Kò wá kò ń ṣe owó tó gara, ₦10. O wá lè fi sí, o lè àti rẹ́ni tó sọ pé hundred hundred naira ló máa dá lóṣooṣù. Ó dẹ̀ dáwọ́ ọdún kan lẹ̀ fún rẹ, ó send ẹ̀. Tẹ́ ẹ bá ṣe tán, wọ́n tó ò bá mójútó bó ṣe fẹ́ send ẹ̀, pè wá. Anybody tẹ́ bá ti rí nínú àwa tá a jẹ́ media, ẹ pè wọ́n, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé kinní yìí fún wa. Wọ́n máa ṣàlàyé ẹ̀ fún ẹ, tó o dẹ̀ máa ṣe nǹkan tó fẹ́ ṣe tí ò ní níjà ní rárá, tí ò láriwo, tí ò láriwo lọ, tí ò sí wàhálà ń bẹ̀, nípa wípé ká ṣe kinní yìí kó lè rọ̀ wá lọ́rùn, ọkàn wa lè balẹ̀, òun nìkan tá à ń ṣe. So nídìí èyí, Ẹ̀wá Ọ̀rànmíyàn yìí, ẹ bá wa lọ́wọ́ sí i. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá pàtàkì, ẹ̀yin ọmọ ọkọlẹ̀ Yorùbá, ẹ ní ọwọ́ sí ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti bá wa launch ẹ̀, tí wọ́n ti fowó gidi sí i, tán ti láwọn tó jẹ́ wípé àwọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ Yorùbá ló ń ràn nínú vein wọn, wọ́n ti dìde mọ́ ọ pé à, èyí tí bàbá dẹ̀ tún wá ṣe yìí o, eléyìí tún wá ó tún mórí wa wú o. So gbogbo wọn jẹ́ kó rí gbogbo wa wú débi wípé àwa gan wò wípé ah, in fact, Ọlọ́run ṣeun. Bá a ṣe ń pọ́mọ àlè pọ̀, bẹ́ẹ̀ náà lọmọ ọkọ náà sì dúró tí wọ́n yìí sẹ̀. Wọ́n ṣe nǹkan yìí, ó dẹ̀ ó wú wa lórí gidi gan. Nídìí èyí, ìwọ tó o bá rí i pé kò tí ì lọ́wọ́ sí i, ẹ lọ́wọ́ sí i. Èèyàn ò lè wá níbì kan kó kàn wá. Ọlọ́run má ṣe wá ládébẹ̀ wàá wòran. Ọlọ́run má ṣe wá ní bench warmer. The more tó bá sọ wípé òun jìjàgbara fún ìlú ẹ, o gbọ́dọ̀ ní ẹ̀tọ́ pàtàkì tó o máa ṣe nínú ìlú yẹn. O gbọ́dọ̀ ní ẹ̀tọ́ pàtàkì tó máa ṣe nínú ìlú yẹn. Ìwọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ ẹ bá pè mí, wọn ò ní kẹ́ ẹ dáwó fún anybody. No, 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 no. Ẹ ẹ̀ dáwó fún anybody. Àwọn tí wọ́n wà nídìí nǹkan YSDM, tẹ́ ẹ bá pè wá, account number tó jẹ́ ti Nàìjíríà, wọ́n ti send ẹ̀ sí wa. Èyí tó jẹ́ ti àwọn ẹ̀yin diaspora, wọ́n send ẹ̀. Ẹni tó máa gbogbo bẹ́ẹ̀ ṣe máa ṣe, wọ́n máa ṣàlàyé ẹ̀ fún yín. Tẹ́ ẹ bá ti pẹ́ anybody nínú wa, wọ́n máa ṣe àlàyé ẹ̀ fún yín. Èmi ò lè máa ṣàlàyé yẹn lórí program torí pé for security purpose fáwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́, wọ́n ti ń ké kiri ilẹ̀. Omi ló dẹ̀ pọ̀ lójú wọn, yẹn ò kan anybody. Torí ìgbà wọ́n gbé kíní owó ràbàtà kalẹ̀ táwọn náà ń ṣàjọ, ẹnìkan ò bá wọn rojọ́ sí i, ìyẹn ò dẹ̀ kan anybody. Èyí táwa dẹ̀ tí wọ́n dẹ̀ gbé jáde yìí, kì í ṣe pé bóyá fún anybody. Wọn ò ẹnìkan ò kọ́ ló fẹ́ dúró díẹ̀. So ẹ máa san direct wọlé, torúkọ yín máa wọlé, kàn máa send kíní dé kíní alert yín, ẹ máa receipt yín, ẹ máa send ẹ̀ sí nọ́mbà tí wọ́n pè yẹn. Tẹ́ ẹ bá ti send ẹ̀ sí wọn, receipt wọn á fún yín. Tẹ́ ẹ bá ti send debit alert yín, wọ́n á bá yín, wọ́n á fún yín ní receipt oṣù kọ̀ọ̀kan, ẹ máa gba receipt yín. So nídìí èyí, kò sí bójúbójú ń bẹ̀. Ọ̀rọ̀ pé ibo lowó wa wọlé sí hùn, kò sí yẹn ń bẹ̀ o, kò sí yẹn ń bẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ bá wa ṣe kó lójú, ẹ bá wa ṣe Kí ọkàn gbogbo wa lè balẹ̀, ká lè kúrò nínú oko ẹrú tí àwọn ìka èèyàn tí wọ́n sọ wá sí. Nídìí èyí, ojú ò ní tì wá o. Mo kàn ní ká kàn sọ̀rọ̀ níwọ̀nba lálẹ́ yìí lórí ìwọ̀nba program tá a ṣe yẹn, torí gbogbo àwọn tó kù mí náà, oníkálukú ti sọ̀rọ̀ lórí ẹ̀. So ojú ò ní tì wá, Ọlọ́run á gbà fún wa o. Ọkàn wa balẹ̀, ojú ìgbàgbọ́ ò ní tì wá. Ẹ̀yin olólùfẹ́ mi gbogbo, mo kí yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú ìgbàgbọ́ ò ní tì yín, ọ̀rọ̀ yín á dayọ̀ o. Ẹ ṣé o. Ó dàárọ̀ títí dìgbà míì tá a máa ríra, tá a máa fi ríra lágbára Ọlọ́run. Mi ò ní wá yín tì, ẹ ní wá mi tì. Gbogbo ẹ̀yin èèyàn mi, mi ò rọ̀ lórí subscribe lórí YouTube channel mi, ọmọ Àṣeyọrí Ọmọ Yorùbá TV. Ẹ bá mi subscribe sórí ẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa darapọ̀ mọ́ mi lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, mo sì ní ìdí ẹ̀yin èèyàn mi ìfẹ́rò ẹ̀yin èèyàn tó dùn bí ọyàn lórí Àṣeyọrí Ọmọ Yorùbá TV. Mò ń fẹ́ ẹ̀yin èèyàn gidi tẹ́ ẹ dùn bí ọyàn lórí ẹ̀. Mò ń fẹ́ yín, ẹ bá mi darapọ̀ mọ́, ẹ bá mi darapọ̀ mọ́. Ojú ò ní tì yín lágbára Ọlọ́run. Àti jẹ àti mu àti iná àti lò ní ṣòro fún gbogbo wa lágbára Olódùmarè. Mi ní wá yín tì, ẹ̀ ní wá mi tì o. Èmi náà ni olólùfẹ́ yín tí mò ń fẹ́ yín fúnre, tẹ́yìn fúnra yín ń fẹ́ mi fáyọ̀, ire, ayọ̀, ìbùkún, ìgbéga, àṣeyọrí kò ní tán nínú ilé ẹnì kankan wa o. Àmín. Ó wá tún kù kan, rédíò wa, Yorùbá Nation Radio, nínú àṣeyọrí Yorùbá náà ni. Èyí tó kù lọ́wọ́ mi, ẹ bá mi rà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí tẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ rà, mi ì tí ì rọ́wọ́ yín o. Ó sì kù lọ́wọ́ mi o, mẹ́rin ló wà nílé o. Tẹ́ ẹ bá sanwó yín lénìí, á kàn yín lára láàárọ̀ ọ̀la. Mo sọ fún yín, mo ní kẹ́ ẹ pè mí. Gbogbo yín a mọ̀ pé bí ìlú ṣe rí yìí náà, ṣùgbọ́n lágbára Ọlọ́run kò ní nira fún yín o. Àti jẹ́ èèyàn nínú ìrìn àjò yìí kò ní nira fún gbogbo wa o. Ẹ bá mi dá sí, ẹ bá mi rà o, ẹ jọ̀ọ́ o, mi ò lè dá lò o. Mẹ́rin ló sì wà lọ́wọ́ mi o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí tẹ́lẹ̀, tẹ́ sọ pé ẹ fẹ́ rà, tẹ́ ẹ ní tá a bá ṣènáwó tán, a dẹ̀ ti ṣènáwó tán látijọ́ yìí, mi ì tí ì rí ọwọ́ yín o. Ẹ bá mi kó, ẹ jọ̀ọ́ o. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ojú ò ní tì wá. Kò yẹ ká má kárẹ́ni tí ò ní rà nínú rédíò yẹn o. Torí inú àṣeyọrí wa nílẹ̀ Yorùbá tiwa nìyẹn o. Tó dẹ̀ jẹ́ pé tó ń wúlò fún wa lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ sì máa máa wúlò fún wa títí tá a gbọ́dọ̀ máa gbọ́ gbogbo nǹkan tó ń lọ lórí ẹ̀. Ẹ bá wa rà o. Mi sọ fún yín, ó sì kù lọ́wọ́ mi o. Ẹ bá mi rà o. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ojú ò ní tì yín o. Ọ̀rọ̀ yín á dayọ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dìgbà kan náà o.